ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, kò wá ṣe wá ní mùsùlùmí olóòkọ, ó ṣe wá ní mùsùlùmí tí ń jọ́sìn fọ́lọ́hun. Oore pọ̀ tọ́lọ́hun ọba ń ṣe fún ẹ̀dá, ṣùgbọ́n kọ́lọ́hun ọba ó ṣèyàn ní mùsùlùmí mùsùlùmá, oore ni tó ju gbogbo oore lọ. Oore yìí Ọlọ́run má gbà lọ́dọ̀ wa, já ṣe Ìsìláàmù yìí tá a fi yọ sọ́lọ́hun. Àsàlátù ìkẹ́yìgẹ̀ kó bá ẹni Ọlọ́run ọba fi Ìsìláàmù rán, ẹni Ọlọ́run ọba fi iṣẹ́ rán náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì jíṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá fún ẹ̀sìn ká tó fi dé ilẹ̀ Ànàgó, tó fi délẹ̀ Yorùbá, tó délẹ̀ Ìgùn, tó délẹ̀ Tápà. Ìkẹ́ yìí kó mọ́mọ́ lórí àwọn taka yìí. Ìkẹ́ yìí, àsálátù yìí kó máa jẹ́ ti gbogbo àwọn ẹni tí wọ́n fi ẹsẹ̀ lé orí pa ìlànà ànábì tí wọ́n ń tẹ̀lé súnà ẹ̀ títí jọjọ́ alikiyama. A kíra wa lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV Yorùbá. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko níbi tẹ́nì kọ̀ọ̀kan ń bẹ. A ṣe àdúrà fún àwọn ẹni tí wọ́n já ní àǹfààní tá a fi ń ríra wa, tá a sì fi ń gbọ́ra wa. A gbé àdúrà yìí látọ̀dọ̀ àwọn alábòójútó, àwọn tí wọ́n ń náwó sílé iṣẹ́ náà, Alhaji Abdulrazak Seifuddin Saka Àríkọ́ṣe. Aṣàdúà fún àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti gbogbo àwọn ẹni tí ń kún lọ́wọ́ láwọn ẹni Ọlọ́run tí wọ́n yọ̀ǹda ara wọn fúnṣẹ́ Ọlọ́run. Ọlọ́run bá wa tó wọn, bá wa ṣe dáadáa fún wọn. Aṣàdúà fún gbogbo àwọn agbárí ilé iṣẹ́ náà tí wọ́n ń yà wá, tí wọ́n ń gé, tí fi ń ṣe é wò, tí olólùfẹ́ Sunna TV fi ń pọ̀ sí i. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá tó wọn lọ́kùnrin wọn lóbìnrin wọn. Báyìí náà aṣàdúà fún ilé iṣẹ́ náà ládàáyanrí. Ọlọ́run jẹ́ ó máa lọ òkè, má jẹ́ ó jóná, jẹ́ ó máa ga sí i. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV, Ọlọ́run bá wa dúró ti ẹ̀yin náà. Àkọlé wáàsí wa ti tòní yóò jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ìmọ́tótó kó tó di wípé àjọsìn fọlọ́run. Ìmọ́tótó àwa mùsùlùmí méjì ló pín sí, ìkan jẹ́ ti omi, ìkan sì ń jẹ́ ti yẹ̀pẹ̀. Èyí tí a kọ́kọ́ mẹ́nu bà náà ni ìmọ́tótó tí gbogbo wa mọ̀ ní àtàyámùm, táwọn bàbá nílẹ̀ Yorùbá ń pè ní táyàmọ́mù. Ìmọ́tótó onígbẹrẹfu, àlùwàlá onígbẹrẹfu. Àlùwàlá tí ń jẹ́ mọ́tótó, tí ń jẹ́ májẹ̀mú tó gbẹ́dọ̀ wáyé kó tó di wípé a jọ́sìn fọlọ́hun, kó tó di wípé a kírun fọlọ́hun. Ìmọ́tótó onígbẹrẹfu yìí á sọ nípa kíní ń jẹ́ táyàmọ́mù. Lẹ́yìn náà, kí ni ohun tó lè fà á tó yóò fi di wípé a fomi ńlẹ̀, a ní ṣèmọ́tótó pẹ̀lú omi, a ní ṣàlùwàlá pẹ̀lú omi, yẹ̀pẹ̀ la fi ṣe. Àti pé báwo la ṣe ń ṣe táyàmọ́mù nínú ẹ̀sìn wa, nínú òfin. Àtàyámùm òun náà ni kẹ́yàn ó fọwọ́ pa ojú kó sì fọwọ́ pa ọwọ́ pẹ̀lú yẹ̀pẹ̀. Táyàmọ́mù yìí ń jẹ́ ìpàrọ̀ fún àlùalá nígbà tí a bá fẹ́ omi kù, a fẹ́ ṣèjọ́sìn, àwárí omi tá o gbọ́dọ̀ lò fi ṣèjọ́sìn, fi ṣèmọ́tótó. Àwòtá azuristimálihi, omi ń bẹ, ṣùgbọ́n àti lo omi ó di nira, ó lè jẹ́ àárẹ̀ ní ń fà á láàfin lè lómi, àbíbi tí omi ó gbà lára nígbà tá a fẹ́ ṣe àlùalá, ọgbẹ́ ń bẹ ń bẹ tómi ò sì gbọ́dọ̀ kán. Biniyati istihabati, biniyati istihabati sọlá, biniyati istibahati sọláti. A ṣe táyà mọ́mù láníyàn àti lè sọ ìrun di ẹ̀tọ́. Nítorí májẹ̀mú ìrun náà ni wípé àlùwàlá náà ti ṣáájú, ìmọ́tótó náà ti ṣáájú. Ká wá ṣe táyà mọ́mù pààrọ̀ àlùwàlá, ìtọ́ka rẹ̀ ń bẹ, ó fẹsẹ̀ rinlẹ̀ nínú Al-Qur'ani, bẹ́ẹ̀ ló sì fẹsẹ̀ rinlẹ̀ nínú Sunna.
Ìtọ́ka nínú Al-Qur'an, bàbá padà sínú Súrátù Nìsá, súrà tí ó sọ̀rọ̀ nípa àwọn obìnrin. Bàbá wo àyà kàrántúà 43, Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'ani wípé yá ayyuhalladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run ọba gbọ́, ẹ̀yin náà ni mo ṣe ìrun lọ́rọ̀ yàn fún. Ya ayyuhalladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mí lọ́lọ́run, la takirabu sọ̀lá, ẹ má súnmọ́run, ẹ má súnmọ́ mọ́sálásí, ẹ má kírun, wa antum sukara, lẹ́yìn ìgbà tí ẹ̀ ń hún ríra, lásìkò tí ẹ̀ ń hún ríra, ẹ ti mutí yó, ọtí wá ń pa yín, ẹ̀ ń fì, ẹ̀ ríra yín. Látàkìràbù sọlá, ẹ má ya mọ́sálásí, ẹ má tẹ́tà pí pé ẹ fẹ́ kírun, hatta ta'lamu ma taqulun, tójú yín ò fi dá, tí sòdàbí tẹ́ ẹ mu tí ó fi tán lára yín, ògógóró tí ẹ mu tí ó fi tán lára yín, ṣìnáàpù tí ẹ mu, bíyà tí ẹ mu, tìrìtìrì tí ẹ mu, gúdà tẹ́ ẹ mu tí ó fi dá lára yín, tẹ́ fi ríra yín, tẹ́ fi mọ kílẹ̀ ń wí lẹ́nu. La takirabu sọ̀lá, ẹ má pé ẹ kírun. Àyà yìí wá kó tó di wípé Ọlọ́run ọba pàṣẹ wípé ẹ má súnmọ́ ọtí, gbogbo ẹ̀yin mùsùlùmí, èèwọ̀ lọtí, ẹ má mutí, ẹ jìnnà sí i. Nínú àwọn ìpele ìpele tọ́lọ́run ọba tọ̀ nígbà tó fẹ́ kọ ọtí fáwa mùsùlùmí pé ẹ má mutí, èèwọ̀ ni. Ìpele ẹlẹ́kejì lèyí. Wàlá junuba illa abiri sabili hatta tagitasilu. Bákan náà, ẹ má pé ẹ kírun nígbà tí ẹ ń bẹnu jánábà, ẹ̀yin àtàwọn ìyàwó yín tí wọ́n jẹ́ ẹ̀tọ́ yín yàtọ̀ sí ṣìnà, ẹ súnmọ́ra yín, ẹ ṣeré ìfẹ́, ẹ má kírun, ẹ má gbé dọ̀tí lọ mọ́sálásí, ẹ má gbé dọ̀tí lórí tàbí àti kírun. Ilá abiri sẹ́bìl, àfi tó bá jẹ́ wípé onírìn àjò nìyín lẹ́ẹ̀wá rómi, àfún ní nǹkan tẹ́ ẹ fẹ́ fi ṣe pààrọ̀. Hatta tagitasilu, títí ẹ fi wẹ̀, bẹ́ẹ̀ bá súnmọ́ ìyàwó yín, ẹ má kírun pẹ̀lú ẹ̀gbin títí dìgbà tẹ́ fi wẹ̀, tẹ́ fi ṣe mọ́tótó. Wa in kuntum marda, àìbá mọ̀ bá àárẹ̀ bá wá ń ṣe yín, àó ala sáfàrí, àbí ẹ̀ ń bẹ lórí ìrìn àjò, ara yín ò yá, àbí eré ìrìn àjò lẹ́ ń bẹ, aw jaa ahadun minkum minal gaiti, àbọ̀kànnù yín ló ṣègbọ̀nsẹ̀, aw lamastumun nisa, tàbọ̀kànnù yín náà ló súnmọ́ yàwó ẹ̀, ó bá yàwó ẹ̀ ní àṣepọ̀. Falam tajidu máa, Ẹ wá omi, ẹ̀rọ mi. Ẹ fẹ́ ṣèmọ́tótó ara yín lẹ́yìn ìgbà tí ẹ gbọ̀nsẹ̀, lẹ́yìn ìgbà tẹ́ ẹ súnmọ́ ìyàwó yín, ẹ wá omi, ẹ̀rọ mi. Tàbí omi ń bẹ, wà in kuntum marida, omi ń bẹ ṣùgbọ́n àárẹ̀ ò jẹ́ ẹ lè lómi. Aw ala safari, orí ìrìn àjò lẹ́ ń bẹ, omi tẹ́ ẹ mú lọ́wọ́ kò tó yín mu dépò kẹ́ wá ṣàlùwàlá ń bẹ̀. Fatayammamu sa'idan tayyiba. Ọ̀tọ̀ ni wípé omi ń bẹ, àárẹ̀ ò jẹ́ á lè lómi. Omi ń bẹ, èyí tí ń bẹ lọ́wọ́ ẹni lómi kò tó lò. Omi ò sí, àwa ṣègbọ̀nsẹ̀. Omi ò sí, asúnmọ́yàwó ẹni. Àwa omi wá omi, àárò mi. Gbogbo àwọn ìdí yìí wá papọ̀. Ọlọ́run ọba ní ẹ má lọ́ irun lára, ẹ má já irun yín tẹ̀ ń kí ìjọsìn yín, ẹ má jẹ́ ó dúró. Ẹ má fi ẹ̀sìn ńlẹ̀ láì ṣe ní títorí wípé kò sómi. Fàtàyà mọ̀mú. Ẹ ṣe àlùalá onígbẹrẹfu, àlùalá oníyẹ̀pẹ̀, kí lẹ fi ṣe sọ̀ọ́ìdàntọ̀ yìí bá ilẹ̀ tó mọ́, yẹ̀pẹ̀ tó mọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe fámsáhù bí wujuhikum, bẹ́ẹ̀ bá fọwọ́ pa yẹ̀pẹ̀ tán, ẹ fi pa ojú yín. Wà áìdíkùn, ẹ fi pa ọwọ́ yín. Inna Allaha kana afuwan gafura. Kẹ́ ẹ mọ́ wo mi lò, kẹ́ ẹ ṣe àlùalá oníyẹ̀pẹ̀ kẹ́ ẹ fi kírun. Kò bá dì, Ọlọ́run ọba ní gbogbo ohun tí ń bẹ lára yín ní ẹ̀gbin tẹ́yìn wá ń rò wípé àwọn òró mi fi fọ́, lẹ fi wá jókòó, lẹ fi wá dúró níwájú Ọlọ́run, lẹ́ ń jọ́sìn fún òun, ṣàmójúkú gbogbo àwọn ẹ̀gbin ni. Gàfúnra, aláforíjì lòun Ọlọ́run, òun ò ní kàákún wípé ẹ ṣèjọ́sìn láì ṣèmọ́tótó ara yín, ẹ ti ṣèmọ́tótó pẹ̀lú yẹ̀pẹ̀. Àyà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún wa wípé àlùalá onígbẹrẹfu tí ń jẹ́ tayammum ó tọ̀nà. Nínú Súratul Maida, Súra àbítọ́lọ́wọ́n bá ti sọ̀rọ̀ nípa àwọn ẹni tí wọ́n tọrọ lọ́dọ̀ Ànábì Ìsá wípé kó sọ tébùrù oúnjẹ kalẹ̀ fáwọn láti sánmà, tó ń jẹ ó sì wà lórí ẹ̀ táwọn ó jẹ lájẹ yó. Èyí ń làwọn ò rí làwọn ò fi gbà wípé òjíṣẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún wa nínú àyà kẹfà nínú súra yìí wípé yá ayyuhalladhina amanu, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmá, ẹ̀yin tẹ́ gba Ọlọ́run ọba gbọ́, idha kumtum ila salat, ẹ̀yin tá a pàṣẹ ẹ kírun fún, bẹ́ẹ̀ bá wá ṣetán láti kírun náà, idha kumtum ila salat, ẹ má kírun pẹ̀lú ẹ̀gbin, ẹ má jọ àwọn kan tó jẹ́ wípé bí wọ́n ó bá lọlé ìjọsìn wọn, wọ́n á fi dọ̀tí sára, Wọn á súnmọ́yàwó wọn láì ṣèmọ́tótó, wọn á tọ̀, wọn ò ní tàǹbà, wọn á gbọ̀nsẹ̀, wọn ò ní tàǹbà, wọn ò ní ṣèmọ́tótó. Ẹ má jọ wọn. Idha kumtum ila ssalah. Bẹ́yìn bá wá ṣe tán tẹ́ rí wípé àsìkò òun wọlé, àwọn fẹ́ kírun. Fagisilu wujuhakum, ẹ fọ ojú yín kó mọ́ dáadáa. Kìí ṣe ojú tẹ fi ríran nìkan lẹ fẹ́ fọ̀, gbogbo ohun tí ń játẹjú àti mú àtẹnu àti gbọ̀n yín, ẹ fọ̀ kó mọ́. Wa aidikum ilal marafiki. Bẹ́ẹ̀ bá fọ ojú tán, wa aidiyakum ilal marafiki, ọwọ́ yín, apá yín títí dé gbọ̀npa, ẹ fọ̀ kó mọ́. Wàmúsàhù bìrùsìkún, orí yín ẹ fomi pa. Wà arjulakum ilal ka'bayn, ẹ fọ ẹsẹ̀ yín kó mọ́, ẹ fọ̀ dé kókósẹ̀. Àlùwàlá nù ni. Wa in kuntum junuba fatahharu. Bẹ́ẹ̀ bá wá súnmọ́yàwó yín, àbí ẹ sùn ẹ lálàá pé àwọn ṣeré ìfẹ́ pẹ̀lú àwọn ìyàwó yín, lẹ wá rómi lára yín, fatahharu. Ẹ má ya ọ̀bùn ẹ̀yin mùsùlùmí, ẹ ṣèmọ́tótó, ẹ wẹ̀. Fa in kuntum marda, ẹ lè lálàá kó wá di wípé ẹ fẹ́ ṣèmọ́tótó ṣùgbọ́n àárẹ̀ ń ṣe yín. Fa in kuntum marda, bẹ́ẹ̀ bá ń bẹ nínú àárẹ̀, ara yín ò yá, ẹ wá dáràn àti wẹ̀. Ara yín ò yá, ẹ fẹ́ kírun fọ́lọ́hun. Kí ni pààrọ̀? Aw ala sáfàrí, àbórìrìn àjò lẹ́ ń bẹ, ẹ̀ẹ̀rọ mi nílùú tẹ́ ẹ dé, ẹ̀ẹ̀rọ mi lóko tẹ́ ẹ dé tẹ́ ẹ fẹ́ kírun. Aw ala sáfàrí, omi tẹ́ ẹ mú lọ́wọ́ tẹ́ fi ń rìnrìn àjò kò tó yín mu, kò tó yín sóúnjẹ. Bẹ́ẹ̀ bá wá pé àwọn ó wẹ̀ nínú ẹ̀, yóò ṣàkóbá. Ibo lẹ ti fẹ́ rómi, ṣé rómi níwájú? Bẹ́ẹ̀ bá láwọn ó ṣàlùwàlá, ibo lẹ ti fẹ́ rómi? Ṣó wá dájú wípé ẹ rómi níbi tí ẹ dojú kọ? Àwòjá ahadun minkum minal gaiti, tàbọ̀ kan nínú yín náà ló ṣègbọ̀nsẹ̀, ló wá rí wípé òun fẹ́ kírun, òun fẹ́ ṣèmọ́tótó. Àwòlá mọ́sítúmù nìṣá, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ súnmọ́ àwọn ẹ̀tọ́ yín, ẹ súnmọ́ ìyàwó yín, ẹ ṣeré ìfẹ́, ẹ náṣepọ̀ pọ̀ láwọn ìyàwó yín. Fàlámùtẹ́jìdù mọ́ a, ẹ wá omi, ẹ rómi, ẹ gbó omi, ṣùgbọ́n ẹ rómi tẹ fẹ́ fi ṣèmọ́tótó, tẹ fẹ́ fi ṣàlùwàlá kẹ tó kírun. Fatayamamu sọ̀ìdán tọ́yìbá, ẹ ṣèmọ́tótó pẹ̀lú yẹ̀pẹ̀, ẹ ṣàlùwàlá onígbẹrẹ fún sọ̀ìdán tọ́yìbá. Ohun tẹ́ fi ṣe náà ní ilẹ̀, yẹ̀pẹ̀ tó mọ́, ilẹ̀ tó mọ́.
Famsahu biwujuhikum wa aidikum minhu. Bẹ́ẹ̀ bá fọwọ́ yín lu yẹ̀pẹ̀, ẹ fi pa ojú. Nínú àlùalá la máa ń fọ ojú, nínú táyà mọ́mù à ń fọwọ́ pajú ni. Wa aidikum, bákan náà ọwọ́ yín ẹ fi yẹ̀pẹ̀ pa. Ma yuridullahu liyaj'ala alaykum min haraj. Ọlọ́run ò fẹ́ dààmú yín, kò fẹ́ fi yín sínú kíjokíjo, kò fẹ́ ní yín lára. Ẹ̀sìn Ìsìlámù iṣẹ́ ẹ̀sìn tí ń fúnlẹ̀ mọ́ni, tí ń nini lára. Wàlákin yuridu liyutahhirakum. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ́. Ọlọ́run ò fẹ́ kẹ́ ẹ jọ àwọn kan tó jẹ́ wípé bí wọ́n ò bá sin Ọlọ́run wọn, wọ́n yìí ṣe mọ́tótó, wọn ò ní mọ́tótó. Ẹ má jọ wọn o. A máa sọ èyí tó kù nínú ọ̀rọ̀ tí ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táyà mọ́mù tí à ń bá bọ̀, bẹ́ẹ̀ bá rómi láti ṣàlùwàlá, ẹ sì fẹ́ jọ́sìn, ọ̀rọ̀ yẹn ní kẹ́ ẹ jọ́sìn. A ò ní gé ìjọsìn wa ní tìtorí pé ààrò mi. Ọlọ́run wá fún wa ní pààrọ̀, ó ní ẹ ṣe táyà mọ́mù pẹ̀lú ilẹ̀ tó mọ́, ẹ fi ọwọ́ yín lulẹ̀, ẹ fi pa ojú, ẹ fi pa ọwọ́. Ma yuridullahu liyaj'ala alaykum min haraj. Ọlọ́run ọba ò fẹ́ fi yín sínú ìfúnpinpin kẹ́ ẹ máa wá omi, ẹ máa wá omi, ẹ máa wá omi, ẹ máa dààmú láti wá omi nítorí pé ẹ fẹ́ jọ́sìn. Wàlákin yuridu liyutahhirakum. Ọlọ́run ọba ṣèpààrọ̀, ó gbé táyà mọ́mù wá pé kó máa dúró nídùúró pé àlòmí fi jọ́sìn, fi ṣe mọ́tótó, nítorí àti lè fọ̀yín mọ́, àti lè sọ yín dẹni mímọ́ kó tó di wípé ẹ bọ́ síwájú Ọlọ́run tẹ́ ẹ máa jọ́sìn. Waliyutimma ni'matahu alaykum. Ìdẹ̀ra Ọlọ́run tó ṣe léyìn lérí wípé Ọlọ́run ni ẹ máa sìn, ẹ má gé ìjọsìn yín. Ọlọ́run ọba fẹ́ pé kò fẹ́ kẹ́ ẹ gé irun yín, kò fẹ́ kẹ́ ẹ gé ìjọsìn yín. La'allakum tashkurun. Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ lè jọ́sìn, kẹ́ ẹ lè rántí Ọlọ́run, tẹ́ dúpẹ́ fún wípé Ọlọ́run ọba mọ̀ ṣe o, èyí tó ṣe fáwọn mùsùlùmí yìí ó mọ̀ dáa o. Táyà mọ́m, ìmọ́tótó tí ń dúwó, tí ń pààrọ̀ ìmọ́tótó omi ni, gẹ́gẹ́ bí ànábì ṣe sọ. Ànábì ní ìmọ́tótó pẹ̀lú omi, ìmọ́tótó ni náà ní ká ṣàlùwàlá, ká wá ṣe táyà mọ́m, ìmọ́tótó lòun náà, léyìí tí ń jẹ́ wípé ìkan dúró láyé ọ̀kan bá àbárí kan. Bí mùsùlùmí bá wá ṣe tayammam, yóò kírun náfìlà, yóò kírun ọ̀ranyàn, yóò kírun tí àsìkò rẹ̀ tó, yóò tún kírun ìrun tí àsìkò rẹ̀ ò tí ì tó, gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ lórí ìrìn àjò tó fẹ́ pa àyílà papọ̀ mọ́ asiri, tó fẹ́ pa mọ́gíríbì papọ̀ mọ́ ìṣá. Èyí tó wù nínú òun ni ó fi táyà mọ́mù kí lópin ìgbà tí ibà ti ń bẹ lórí ìmọ́tótó ẹ̀, tí òun ti ń ba táyà mọ́mù jẹ́ tí ò bá tí ì bá jẹ́, yóò máa kírun. Àbí ó ṣe táyà mọ́mù, ohun tó jẹ́ ó ṣe táyà mọ́mù náà ni pé kò rómi, fàlámùtájìdù mọ́ a kò sómi, ó wá padà rómi, táyà mọ́mù bàjẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ohun tó fà á tó fi ṣe táyà mọ́mù náà ni wípé àárẹ̀, agbára àti lè lomi ò sí, àárẹ̀ ń ṣe, bó bá lomi yóò ṣàkóbá fún un, kò ní jẹ́ ó tètè ríwòsàn, àárẹ̀ ni wá kú o. Òtútù ni ò jẹ́ ó lè lomi, òtútù kú o, yóò di wípé yóò ṣe àlùalá. A wá sọ nípa àwọn sábàbí tó lè múni dẹni tí ń ṣe táyámàm. Táyàmọ́mù ó ṣẹ̀tọ́ nígbà tí a bá ṣe tán láti jọ́sìn. Ìbá ṣe wípé ìràn tá a dá atọ̀ ni àbí agbọ̀nsẹ̀, ìràn tá a dá náà ni pé a súnmọ́yàwó ẹni àwárò mi. Àwọn sábàbí tá a fẹ́ kà yìí, bí ọ̀kan nú ẹ̀ bá ti wà ń dúró, táyà mọ́mú dẹ̀tọ́. Àkọ́kọ́, ẹni tó fẹ́ ṣe táyà mọ́mú, mùsùlùmí tó fẹ́ ṣe táyà mọ́mú, ó wá omi kò rómi, ó fẹ́ kírun, ó wá wá omi kò rómi, táyà mọ́mú dẹ̀tọ́ fún àkọ́kọ́ nu ni. Ẹlẹ́ẹ̀kejì, omi ń bẹ léyìí tó tó mu, ó tó wẹ̀, ó tó ṣàlùwàlá, ṣùgbọ́n ẹni fẹ́ ṣe àlùwàlá, àárẹ̀ ń bẹ lára ẹ̀. Ẹni fẹ́ wẹ̀, àárẹ̀ ń bẹ lára ẹ̀. Ìwà ń bẹ̀rù wípé bí mo bá lọ fomi wẹ̀, bí mo bá lọ fomi ṣàlùwàlá, tó bá wá lọ kan ọgbẹ́ tí ń bẹ lára mi, yóò lé àárẹ̀ yìí kún, kò ní jẹ́ ń tètè ríwòsàn, tó sì dá lójú bẹ́ẹ̀ táwọn dókítà tí ń ṣèwòsàn fún, tí ń wẹ ọgbẹ́ fún, wọ́n fi rinlẹ̀ fún wípé omi yìí kàn án, bómi bá kàn án, ojú rẹ̀ yóò máa fẹ̀ sí i, yóò ṣe tayammam. Ẹlẹ́ẹ̀kẹta nínú ohun tó lè fa tá a fi ṣe tayammam, omi ń bẹ lọ́dọ̀ wa nílé, amómilọ́wọ́ lórí ìrìn àjò, ṣùgbọ́n omi náà kò lè tó wá mu, kò lè tó wá ṣàlùwàlá. Omi tí ń bẹ lọ́dọ̀ wa, ìbá tí ń bẹ lọ́dọ̀ wa yóò tó wá mu, àlèrè yìí tá a fi jọ́sìn, àlèrè yìí tá a fi ṣàlùwàlá ń bẹ. Ẹ má gbé yìí tẹ́ ẹ fẹ́ mu kẹ́ ẹ fi ṣàlùwàlá, ẹ má gbé omi tẹ́ ẹ fẹ́ mu kẹ́ ẹ fi wẹ̀, ẹ ṣe tayammum. Ẹlẹ́ẹ̀kẹrin, omi ń bẹ nílé, amómilọ́wọ́ lórí ìrìn àjò tá ń lọ, ṣùgbọ́n omi náà ẹ̀gbin ń bẹ nínú ẹ̀. Ìsìláàmù sì ti sọ fún wa wípé omi tá a fẹ́ fi ṣàlùwàlá, omi tá a fẹ́ fi jẹ jánábà, kó jẹ́ omi tó mọ́, òórùn ẹ̀ ó náà ti da.
Kùlẹ̀ tó ní ó náà ti da kó máa bẹ ní àwọ̀ tó mi ní. Bàbá mu sẹ́nu kó ní gùn tó mi ní, títọ́wò tó mi ní. Omi tí wàá ń bẹ lọ́dọ̀ wa, ẹ̀gbin ń bẹ nínú ẹ̀, a lè fi ṣàlùwàlá kágbáládá pé a ṣàlùwàlá ká nírun. A lè fi wẹ̀ kágbáládá wípé a wẹ̀ ìwẹ̀ ká kírun. Ẹ fi omi náà ńlẹ̀ bẹ́ẹ̀, ẹ fi ṣe nǹkan míì, ẹ ṣàlùwàlá, ẹ ṣàlùwàlá onígbẹrẹfu, ẹ ṣe táyà mọ́mù. Aláàkárùn-ún, bá a bá ní a fẹ́ wá omi tá a fi ṣàlùwàlá, á rí omi, ṣùgbọ́n ká tó lè rí omi, àsìkò òun ó lọ. Á kúò nínú àsìkò àìlà, á ti máa bọ́ sásìkò àsírì kó tó di wípé àwọn tí ó lọ wá omi wọn padà dé. Nínú oko míì láti rómi, nínú ìlú láti rómi, ààyè tá a fi wá omi àbí ìrìn tí ń bẹ láàrin ibi tí a wà àti ibi tá a ti lọ rí omi, bàbá ní a fẹ́ lọ kábọ̀, àsìkò òun yóò kọjá, torí a gbọ́dọ̀ fi ìrun ráre. Ẹ ṣe táyà mọ́mù kí ẹ kírun. Àwọn ohun tí ń jẹ́ ọ̀rọ̀ yẹn tayammum àti súnà tayammum. Bàbá ní ká máa sọ nípa kí làwọn àfáà kọ̀ọ̀kan sọ, kí làwọn àfáà kọ̀ọ̀kan sọ, àsìkò lọ. A dúró lọ́dọ̀ ìmáàmù Málìkì àti ìmáàmù Hanbali, ọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ yẹn tayamamu, súnà tayamamu náà la sọ. Kí ló wá fà á tí a fi mú àwọn àfáà méjèèjì yìí? Ṣáfìín òun náà ń bẹnu àwọn àfáà onífíkíhù tá ń lo ọ̀rọ̀ wọn, tá ń fọ̀rọ̀ wọn àti ṣe wọn tá a fi ń jọ́sìn, tí wọ́n tú hadisi ànábì fún wa. Abu Hanifa bákan náà lòun náà, ṣùgbọ́n lọ́dọ̀ wa níbí ni, lọ́dọ̀ wa ní Nàìjíríà, lọ́dọ̀ wa ní Togo, àbí kí n sọ wípé Áfíríkà nísàlẹ̀ lọ́dọ̀ wa ń bí, àwọn tá à ń lò jù náà ni Maliki àti Hanbali. Maliki làwọn bàbá wa tá a gba Ìsìlámù lọ́dọ̀ wọn lẹ́yìn ànábì, lẹ́yìn sọ̀hábà, lẹ́yìn tabi'in, àwọn tí wọ́n kọ́ wa ní kéwú. Málìkì ni wọ́n ń lò, Málìkì ni wọ́n fi kọ́ wa. Ilẹ̀ Lárúbáwá la lọ la dé, tíra àwọn ilẹ̀ Lárúbáwá náà la gbà wọlé, ló fi di wípé à ń lo mọ́síhàbí Hanbali. Mọ́síhàbí Hanbali náà nífẹ̀ẹ́ wá gbalẹ̀ lásìkò tá a wà yìí, sábà wípé òun la kọ́ nígbà tá a jáde, àwa tá a lọ sí Khalij. Òun ni pípọ̀ wá fi ń dájọ́, tó sì jẹ́ wípé àwọn àfáà wa, àwọn tí wọ́n gbàmọ̀ lọ́dọ̀ wọn, wọ́n kù lórí Máàlìkì, ló fi jẹ́ wípé bàbá máa sọ méjèèjì, ẹlòmíì bá lọ gbọ́ fatiwa lọ́dọ̀ ẹni tí ó lọ kéwú lórí mazhabi Hanbali, yóò rò wípé àwọn tí wọ́n ṣe fatiwa fóun lórí mazhabi Maliki, ọ̀rọ̀ òye wọn, kéwú òye wọn, wọn mẹ̀sìn.
Náà ni ó mú mi sọ àwọn méjèèjì ni. Lọ́dọ̀ Málìkì, faraidu ọ̀rọ̀ yẹn tàyámọ́mù mẹ́fà ní lọ́dọ̀ wọn. Àkọ́kọ́, àníyà. Kó tó di wípé a fọwọ́ lu yẹ̀pẹ̀, a fọwọ́ lulẹ̀ tá a fi bẹ̀rẹ̀ tàyámọ́mù, aná ti ní lọ́kàn pé a fẹ́ ṣe àlùwàlá onígbẹrẹfu, a fẹ́ fi sọ ìrun di ẹ̀tọ́. Kìí ṣe ohun tá a tó wá sọ pé Allahumma nawaitu ana tayammamu la. Bàbá ti ní láníyàn ní ọkàn, òun la fẹ́ lò. Ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ wọn, àsọ̀ídù tọ́hìr, àsọ̀ídù àtọ́hìr, ilẹ̀ tá a fẹ́ fi ṣe táyà mọ́mù, òkúta tá a fẹ́ fi ṣe táyà mọ́mù, yẹ̀pẹ̀ tá a fẹ́ fi ṣe táyà mọ́mù, ó náà ti jẹ́ yẹ̀pẹ̀ tó mọ́, ó náà ti jẹ́ ilẹ̀ tó mọ́, kì í ṣe ibi tí wọ́n tọ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹta tí ń jọ̀rọ̀ yàn lọ́dọ̀ wọn, àdọ́ríbátìlù úlá, ká fọwọ́ lu yẹ̀pẹ̀, ká fọwọ́ lulẹ̀ lẹ́ẹ̀kan ṣo. Fífọwọ́ lu yẹ̀pẹ̀ àkọ́kọ́ òun ní jẹ́ ọ̀rọ̀ yàn, ká wá ṣèkejì nígbà fẹ́ fọwọ́ pa ọwọ́, ó ti bọ́ sí súnà. Ẹlẹ́ẹ̀kẹrin, masihul wajihaini, masihul wajihi waliyadaini lilkuaini, ká fọwọ́ pa ojú, ká wá fi ẹ̀pẹ̀ tá a fọwọ́ lù ká fi pa ọwọ́ wa méjèèjì títí dé ẹnu ọwọ́ ibi tọ́wọ́ parí sí, ìgbùn ọwọ́. Ọ̀rọ̀ yẹn ni lọ́dọ̀ wọn. Ẹlẹ́ẹ̀karùn-ún, alimuwalatu bayna afu'alil tayammum wa ma fu'ila bihi. Aná ti jẹ́ wípé àwọn ibi tí a fẹ́ fọwọ́ pa nínú tayammum, a gbọ́dọ̀ fi ààlà sí, a ṣe tẹ̀lé ara wọn. Ò ní fọwọ́ pa ojú kó wá dúró, kó wá ṣe nǹkan míì, kó wá padà wá fi ọwọ́ pa ọwọ́ ẹ̀. Ò ní ṣe táyà mọ́mù tán kó wá dúró, kó mọ́ wá retí wípé wọ́n fẹ́ pèrun. Ó ná ti jẹ́ wípé ààlà ò gbọ́dọ̀ sí láàrin táyà mọ́mù àti wọn àtorí ẹ̀ ṣe táyà mọ́mù náà ní irun. À ń ṣe táyà mọ́mù tán ká máa lọ di irun lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ yẹn nù. Ẹlẹ́ẹ̀kẹfà, takhalilul asabi'in. Lọ́dọ̀ wọn, bàbá fẹ́ fọwọ́ pawọ́, aná ti ya ìka wa, kárí wípé a fọwọ́ ra ìka náà, a kọwọ́ bọ àárín ìka náà. Wànázìn kulli ha'ili, gbogbo ohun tó lè jẹ́ kí ọwọ́ wa kó mọ́ kan ara wa, kó mọ́ kan ojú, kó mọ́ kan ọwọ́, ayọ̀ kú ò. Báwùká bá ń bẹ lọ́wọ́, ayọ̀ àwòká. Bàbá fi síkọ́ọ̀sì lẹ́wọ́, ayọ̀. Bàbá fi bọ́ǹdì lẹ́wọ́, ayọ̀. Bàbá fi bọ́ǹdì lẹ́ ojú, ayọ̀. Àwọn ọ̀rọ̀ yẹn táyà mọ́mù lọ́dọ̀ àwọn Málíkì nìyẹn. Bàbá wa bọ́ sínú súnà tàyámọ́mù lọ́dọ̀ àwọn Málíkì. Àkọ́kọ́, àtẹ̀rìtìb. Ọlọ́run ní wamsahu bí wujuhikum wa aydikum. Súnà náà ni ká ṣe ká fọwọ́ pa ojú kó tó di wípé a fọwọ́ pa ọwọ́. Súnà ni àtẹ̀rìtìb.
Àdọ́ríbátú sáníyà nínú súnà náà ni àfọwọ́lu ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ká pé àfọwọ́lu yẹ̀pẹ̀, àfọwọ́lulẹ̀ àkọ́kọ́ àfipa ojú, àwa tó fọwọ́ lu ilẹ̀ lẹ́ẹ̀kejì káwá fèyí nípa ọwọ́, súnà ni. Ọ̀rọ̀ yàn ká fọwọ́ lu ilẹ̀ àkọ́kọ́ ni bàbá fi pa ojú, bàbá fi pa ọwọ́, ọ̀rọ̀ yẹn ni, kò bá nǹkan jẹ́. Bàbá wa ṣe ti ẹlẹ́ẹ̀kejì, ó bọ́ sínú súnà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ká pa ọwọ́ wa títí dé gbùnpa, ká pa ọwọ́ dé ọrùn ọwọ́ ní jẹ́ ọ̀rọ̀ yẹn, ká wá kọjá bẹ́ẹ̀, ká wá gbé débi tí à ń gbé àlùalá dé, ó di súnà. Nínú súnà, nákìlẹ̀ máa yùn alákùbíl yàdéyìní mínàlì gùbárì ilal wájíhi wálì yàdéyìní. Ká fọwọ́ lu yẹ̀pẹ̀, wọ́n ní ká gbọ̀n àbí ká fẹ́ atẹ́gùn sí i kí àwọn yẹ̀pẹ̀ tó lè kó sí ni lójú, tó lè dààmú ni lójú, kó bọ́ ńlẹ̀. Bó bá wá di wípé agbéyẹ̀pẹ̀ nì pẹ̀lú nígbà fọwọ́ lulẹ̀, agbéyẹ̀pẹ̀ nì àwa fi pa ojú, a fi pa ọwọ́, àgbọn yẹ̀pẹ̀ nì kúrò nínú ọwọ́, nínú súnà ní bẹ lọ́dọ̀ àwọn Màlìkì. Bàbá bọ́sọ́dọ̀ Ìmáàmù Hanbali, ọ̀rọ̀ yẹn tàyámọ́mù lọ́dọ̀ tí wọ́n márùn ni. Àkọ́kọ́, masihi jami'il wajihi, ká fọwọ́ pa gbogbo ohun tí ń jẹ́ ojú láti ibi tí irun ti ń hù fi gbá gbogbo àwọn ibi tójú ti bẹ̀rẹ̀ débi tójú pé parí sí, ọ̀rọ̀ yẹn ni. Ká pa ọwọ́ wa, ká fi ọwọ́ pa ọwọ́ dé ìgbọ̀nwọ́, ọ̀rọ̀ yẹn ni. Àtẹ̀rìtìb, ká ṣe ní ètò, ká ṣe ká fọwọ́ pa ojú ká tó fọwọ́ pa ọwọ́, ọ̀rọ̀ yẹn ni. Léyìí tí ń jẹ́ súnà lọ́dọ̀ àwọn Màlìkí. Alimuwalat, ká má fi ààlà sáàrin àwọn ṣẹ́ táyà mọ́mù. Ó ṣe ojú tán, ó wá lọ, ó tètè padà kó tó di wípé ó wá ń fọwọ́ pa ọwọ́, tí a mú ń bàjẹ́ lọ́dọ̀ àwọn. Ọ̀rọ̀ yẹn ni wípé ó ná ti tẹ̀lé ara wọn, ìkan ò gbọ́dọ̀ fìkan lẹ̀. Aláàkárùn-ún, tààyínú níyàtà stibahati ma tayammamlahu. Ohun afẹ́ ṣe táyà mọ́mù nítorí ẹ̀ náà ni a fẹ́ kírun, a fẹ́ kí Al-Qur'ani. Adá ti ní láníyàn wípé táyà mọ́mù tí mo fẹ́ ṣe yìí o, mo fẹ́ sọ ìrun di ẹ̀tọ́, mo fẹ́ sọ kíkí Al-Qur'ani pẹ̀lú ìmọ́tótó, mo fẹ́ sọ dẹ̀tọ́. Ṣùgbọ́n súnà lọ́dọ̀ wọn, tẹ̀rìtìbù wálìmùwà láti fi géírí hadasi asgari. Bó bá jẹ́ wípé ẹ̀gbin kékeré ni a fẹ́ ṣe táyà mọ́mù nítorí ẹ̀, Ká ṣe létòlétò kó sì tẹ̀lé ara wọn ń jẹ́ súnà. Tẹ̀fùríjú asọ́bìnrin waqta dọ́gba, ká ya ọwọ́ wa nígbà bá fẹ́ fọwọ́ lulẹ̀, súnà ni. Bó bá sì wù ọ́, ó pa ọwọ́ náà pọ̀. Ká ya ìka wa nígbà bá fẹ́ fọwọ́ lulẹ̀, súnà ni. Tẹ̀kìdímul yumna alal yusra fil masihi, bàbá fẹ́ fọwọ́ pa ojú, a fọwọ́ pa ojú tán, àwa bọ́ sí pé a fẹ́ fọwọ́ pa ọwọ́. Ká fọwọ́ òsì pa ọwọ́ ọ̀tún lákọ̀ọ́kọ́, ká wá mú àtẹ́wọ́ òsì ká fi pa ojú àtẹ́wọ́ òsì àti ẹ̀yìn àtẹ́wọ́ òsì, súnà ni. Ń jẹ́ pé ká ṣe ọwọ́ ọ̀tún náà kó tó di pé a ṣe ọwọ́ òsì, súnà ni. Nazi'il khatam inda masihil wajihi liyamsah jami'ahu bijami'i yadihi. A fẹ́ fi ọwọ́ pa ojú, àwòká ń bẹ lọ́wọ́, nǹkan ń bẹ lọ́wọ́, nínú káwá yọ kúò nínú súnà ni èyí ni ń bẹ lọ́dọ̀ wọn. Ká gbé pípa ojú, ká gbé látòkè òkè ojú wa fi wálẹ̀, nínú súnà ni níbẹ̀ lọ́dọ̀ wọn. Bàbá wa parí táyà mọ́m, ká wá sọ ohun tá à ń sọ lẹ́yìn ìgbà bá ṣàlùwàlá tán pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe nígbà bá ṣàlùwàlá tán, inú súnà ni èyí ń wà. Báwo la ti wá ń ṣe tayammum? Bàbá wo owó àlàyé tá à ń ṣe àti ìgbà tí a tó àyà tó sọ̀rọ̀ nípa tayammum, àti mọ báwo la ṣe ń ṣe tayammum gbà. Ọlọ́run ní famsahu bí wujuhikum wa aydikum minhu. Lẹ́yìn tí ń jẹ́ wípé a ṣe tayammum náà ni ká fi ọwọ́ ká fi lu ilẹ̀, ká fi lu yẹ̀pẹ̀, dọ́rìbàtán wáhìdá nílùú tí ọ̀kan, tí ọwọ́ náà yóò sì farabalẹ̀ sínú ilẹ̀ náà. Àní ṣe báyìí. Bọ́bá wá rí bẹ́ẹ̀, bàbá rí pé ọwọ́ náà kanlẹ̀ dáadáa, á sì ya ìka wa, á wá fi pa ojú wa látòkè fi dé ibi tí ojú parí sí nísàlẹ̀ gbọ̀n. A wá mú àtẹ́wọ́ òsì, a fi pa ojú ọwọ́ òsì, lẹ́yìn náà ẹ̀yìn ọwọ́ òsì láwàá mú àtẹ́wọ́ ọ̀tún, a fi pa ojú ọwọ́ ọ̀tún wá lọ ẹ̀yìn ọwọ́, a fi pa àtẹ́wọ́ òsì fi gba ẹ̀yìn ọwọ́ òsì, gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀rọ̀ ànábì. Ọlọ́run sọ nínú àyàtà kà wípé as-sa'idu at-tayyib, sa'idan tayyiba, ní ọ̀dọ̀ àwọn elédè Lárúbáwá, ojúlẹ̀ là ń pè ní àtẹ́wọ́. Àwọn ohun tí ó dìrọ̀ mọ́ táyà mọ́mù òun ni agbọ́ yìí. Àwọn ohun tí ń ba táyà mọ́mù jẹ́ náà ni àwọn ohun tí ń ba àlùwàlá jẹ́, àti nígbà tí a bá rí omi, ààrò omi la fi ṣe táyà mọ́mù, tá a bá rí omi táyà mọ́mù ó dúró. Àti ìgbà tí àwọn ohun tó fà á tá a fi ṣe táyà mọ́, tá a fi fi omi ńlẹ̀, Gẹ́gẹ́ bí àárẹ̀ tí ó bá di wípé àárẹ̀ ní lọ, tẹ́yàmọ́mù bàjẹ́. Nítorí bẹ́ẹ̀, a kíra wa. Ọ̀rọ̀ pọ̀ lórí táyàmọ́mù, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò, a máa gbọ́ lórí àwọn ìkànnì míì, a máa gbọ́ nínú wáàsí gẹ́gẹ́ bí òye àti ohun tó fà á tọ́lọ́run fi sọ tẹ́yàmọ́mù di ẹ̀tọ́ fún wa àti àwọn òfin míì tó dìrọ̀ mọ́ tẹ́yàmọ́mù. Ọlọ́run jẹ́ á ṣe ẹ̀sìn Ọlọ́run ọba pẹ́. Èyí tí a bá ṣe ń bẹ̀, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ọ̀dọ̀ wa. Wa sallallahu wa sallim wa barika ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر،